Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé ẹjọ́ gíga ni ó ti dá iléeṣẹ́ ètò ààbò INEC lọ́wọ́ kọ́ láti má ṣe ìdánimọ̀ ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kọminú nípa àwọn nǹkan tí ojú wọn rí ní ibi ìpàgọ́ wọn. Ẹni tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé Tinubu ló ṣe bẹ́ẹ̀ fi ìbùkún fún òun. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin tó na òṣìṣẹ́ ọlọ́pàá obìnrin ló ti sọ ìdí pàtàkì tó fi hu irúfẹ́ ìwà yìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ìtàn ìdánwò UTME méjì ni wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Asisat Oshoala ni ó ti sọ nǹkan nípa ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi ọjọ́ òní dá àjọ elétò ìdìbò INEC lọ́wọ́ kọ́ láti máa fi òǹtẹ̀ lù àbí ṣe ìdánimọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ìpàgọ́ gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà nínú rẹ̀ gẹ́gẹ́ bí adarí. Ilé ẹjọ́ gíga tó gbé ẹjọ́ náà kalẹ̀ láti ọ̀dọ̀ adájọ́ Joyce Abdulmalik ni ó sọ di mímọ̀ pé wọ́n tún fi òfin de ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin, olórí ilé ìgbìmọ̀ aṣòfin David Mark àti àwọn èèyàn mìíràn láti jẹ́ ẹni tí yóò máa darí ẹgbẹ́ òṣèlú náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ètò ìdájọ́ náà ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló tún jẹ́ ìgbésẹ̀ tuntun nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà adarí èyí tó ń bá ẹgbẹ́ òṣèlú ADC fínra ní àsìkò yìí. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn èèyàn kan tí orúkọ wọn jẹ́ Norma Obinna àti àwọn ẹmẹ̀wà rẹ̀ mẹ́fà ni wọ́n ti mú ẹjọ́ náà wá sí iwájú ilé ẹjọ́ gíga. Látìgbà náà ni ọjọ́ náà ti wà ní ilé ẹjọ́ gíga. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé wọ́n ti pa á láṣẹ fún àjọ INEC láti máa yọjú síbi ìpàgọ́ wọn, kí wọ́n sì máa fi òǹtẹ̀ lu àwọn ènìyàn tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí adarí nínú ẹgbẹ́ òṣèlú náà. Àwọn agùnbánirọ̀ tí wọ́n ti yàn sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí àwọn kojú níbi ìpàgọ́ wọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kì í ṣe kékeré. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ di mímọ̀ pé àwọn kò lómi, bẹ́ẹ̀ náà ni àwọn kò rí iná déédéé. Àwọn agùnbánirọ̀ yìí tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ipò tí ibùdó náà wà ni kò tẹ́ àwọn lọ́rùn. Gẹ́gẹ́ bó ti ṣe wà ní Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní oríṣiríṣi nǹkan ni àwọn fi ara dà látìgbà tí àwọn ti dé síbi ìpàgọ́ náà láti ọ̀sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agùnbánirọ̀ yìí ṣe ti sọ di mímọ̀ pé iná mọ̀nàmọ́ná níbi ìpàgọ́ náà òun ni kò dúró déédéé tí ó sì ń kọ àwọn lóminú. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni àwọn yóò yọjú síbi ètò kan láì wẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣòro omi ló ń fa eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé eléyìí kò dá tó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde láti jẹ́ kí wọ́n wá ojútùú sí. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ nípa ìmọ́tótó àyíká náà, gẹ́gẹ́ bí àwọn agùnbánirọ̀ náà ṣe ti sọ eléyìí láti fi èròǹgbà wọn hàn nípa ti àwọn nǹkan tí ojú wọn rí níbi ìpàgọ́ náà. Bí ẹ kò bá gbàgbé wípé irú eléyìí ló ń ṣẹlẹ̀ ní àwọn ibùdó ìpàgọ́ mìíràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ yìí ní gómìnà ìpínlẹ̀ Niger ti pa láṣẹ wípé kí wọ́n lọ ṣe ìgbékalẹ̀ ibùdó tuntun fún àwọn agùnbánirọ̀ lẹ́yìn tí ìjì wó ilé wọn lulẹ̀. Ẹni tí wọ́n ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tí ń bọ̀ ní ìpínlẹ̀ Èkó, Hamzat, Ọbáfẹ́mi Hamzat, ni ó ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ìbùkún fún òun pẹ̀lú èròǹgbà láti díje dupò gómìnà ní ọdún 2027 ní ìpínlẹ̀ Èkó. Hamzat, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní èní lẹ́yìn tí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú náà mú lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà ni ó sọ di mímọ̀ pé òun dúpẹ́ pé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n mú òun wá sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì fi ìbùkún fún òun. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn bàbá wọ̀nyí tí wọ́n jẹ́ adarí ni wọ́n ti ní oríṣiríṣi ìrírí, tí ọkàn wọn sì balẹ̀ wípé wọn yóò ṣe ìrànlọ́wọ́ fún òun. Bákan náà ló ṣe àpèjúwe ipò gómìnà gẹ́gẹ́ bí èyí tó fẹjú kẹ̀kẹ́, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà fún òun nítorí òun ti jẹ́ igbákejì gómìnà fún gómìnà Babájídé Sanwó-Olú. Ó ní eléyìí ni ó túbọ̀ fún òun lọ́kàn balẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn bàbá yìí, pẹ̀lú ìbùkún tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi fún òun, ni òun lè fi sọ di mímọ̀ pé òun á gbìyànjú láti ṣe dáadáa ní ipò gómìnà tó ń bá láǹfààní láti débẹ̀. Arákùnrin kan ni wọ́n ti rí ọwọ́ tó wípé ó ṣe àṣemáṣe sí òṣìṣẹ́ ọlọ́pàá obìnrin ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wá fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ pé ọwọ́ ti bá arákùnrin náà ní orúkọ rẹ̀ ń jẹ́ Adékọ́lá Jimoh Àmọ̀bí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nínú fọ́nrán kan èyí tí ó gbòde kan ni wọ́n ti rí i pé ó ń ṣe àṣemáṣe kan sí ẹni tí ń ṣe ọlọ́pàá obìnrin látàrí wípé ó tàpá sí òfin ojú pópó ní agbègbè Ìdó Ọ̀ṣun. Àfúrásì náà, ẹni tí wọ́n ń ṣe àfihàn rẹ̀ ní ìlú Òṣogbo, ló ṣe àlàyé ní èdè Yorùbá ohun tí ó ṣokùnfà bí òun ṣe irúfẹ́ ìwà náà. Ó ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan ni ó jẹ́ wípé òun wà lórí ọ̀kadà wọn lọ sí Ìdó Ọ̀ṣun, ní pé òun fẹ́ yà sí inú ọjà Ajé ní ọkọ̀ kan yọ láti ibì kan tí òun sì fẹ́ pẹ́ ọwọ́ fún ọkọ̀ yìí kó tó di pé òun lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá obìnrin tí wọ́n dúró. Ó ní òun gbìyànjú láti pẹ́ wọn, ṣùgbọ́n òun kò rí ṣe, ló fi di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fún òun ní ìfọ́tí tí wọ́n bẹ̀rẹ̀ sí náà wọ́n ní eléyìí ló gbé òun nínú, tí òun sì ń gbìyànjú láti jẹ́ kí wọ́n má gbé ọ̀kadà òun lọ sí àgọ́ ọlọ́pàá ni òun fi gba kóńdó ọwọ́ òun lòun fi na ẹnìkan ní ara wọn. Ó ní òun kábàámọ̀ wípé òun ṣe irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun bẹ̀bẹ̀ fún ìdáríjì láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun kò mọ̀ọ́mọ̀ sá lọ, wípé ẹ̀rù ló ń bá òun tí òun fi júbà ehoro. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Gotan, ló ti sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àfihàn rẹ̀ yìí, wọn yóò mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ láìpẹ́ láì jìnnà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí ajínigbé méjì látàrí bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ètò ìdánwò UTME ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ṣe ikú pa wọ́n ní agbègbè Ìkòròdú. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Fatai Tìjání ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ òní lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Tìjání sọ di mímọ̀ pé àwọn afurasí náà ní ọ̀kan lára wọn jẹ́ Elijah Emmanuel, ẹni ọdún 23, Tony Ogentana, ẹni ọdún 21, ni wọ́n rí ọwọ́ tó ní ọjọ́ Ajé ní aago 8 alẹ́ lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Adams ní ó ń darí bọ̀ láti ibùdó ètò ìdánwò rẹ̀ ní ọjọ́rú ọjọ́ 22 oṣù tí a wà yìí kí ìṣẹ̀lẹ̀ náà tí ó wáyé. Gọ́tọ̀ sọ di mímọ̀ sí iwájú wípé àwọn afurasí náà ni wọ́n tan ẹni yìí tí wọ́n sì gbé lọ sí agbègbè kan níbi tí wọ́n ti ṣekú pa á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ló ti ń lọ láti ìgbà náà kó tó di wípé wọ́n rí ọwọ́ tó àwọn ajínigbé yìí tí wọ́n sì ti wà ní àkóló àwọn ọlọ́pàá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Asisat Oshoala, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ti sọ di mímọ̀ pé tí kò bá sí ti aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Manuel Neuer, àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wọ̀nyí sí ní ìpele tí wọ́n dé ní òní. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí di mímọ̀ nípa tí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àná sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 5-4. Ó ní pẹ̀lú ìdùnnú tó bá ìfẹsẹ̀wọnsẹ̀ náà dé, òun rí wípé Manuel Neuer ló jẹ góòlù márùn-ún láì rí nǹkan kan sọ wípé òun fẹ́ gbé igi dínà rẹ̀. Gẹ́gẹ́ bí Asisat Oshoala ṣe tí wá bọ́ sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ Múlẹ̀ pé aṣọ́lé yìí òun ló jẹ́ àgbọ̀jẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, tó sì ń ṣe ìrànlọ́wọ́ fún wọn láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, semi-final. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.